Orin Síkírù Àyìndé Agbájé Barrister orin ni. Orin Síkírù Àyìndé Agbájé Barrister orin ni. Orin kọ́ni táyì làmì kébẹ́kù wàrà orin ni. Orin kọ́ni táyì làmì kébẹ́kù wàrà orin ni. Orin Wàsíù Àyìndé ọmọ tó gbò lánàá orin ni. Orin Wàsíù Àyìndé ọmọ tó gbò lánàá orin ni. Oní rhythm, oní sweet percussion omele omele. Oní rhythm, oní sweet percussion omele. Oní rhythm, oní sweet percussion omele. Àdàmọ̀ sákàrà ń sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé. Àdàmọ̀ sákàrà ń sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé. Orin Síkírù Àyìndé Agbájé Barrister orin ni. Orin bẹ́ẹ̀ sí ẹ̀. Orin kọ́ni táyì làmì kẹ́gbẹ́ kò wá orin ni.